Lift up our voice in worship. My spirit praises holy name. For he is the King of glory. That is my God. Almighty God. Oh, powerful. You are the King of glory. You are my God. My soul magnify the Lord. My spirit praises his holy name. For he is the King of glory. That is my God. Almighty God. Oh, powerful. You are the King of glory. You are my God. You are the God of forgive without condition. Ancient of days. You are my God. You are the God that blesses without condition. You are the King of glory. Yeah. You are my God. My soul magnify the Lord. My spirit praises his holy name. For he is the King of glory. You are my God. Almighty God, powerful. You are the King of glory. That is my God. Almighty God, all powerful. You are the King of glory. You are my God. Ancient of days, nobody like you. Agbára tó sọlé ayé o, you are my God. Mọ̀nàmọ́ná ṣojú ọ̀run kẹrọ. Alábẹ́ inú àṣàṣì o, nobody like you, God. Enderununuku vilija badina ekona barabukutu jilibi nibiku ibelada. Bare nubuku vilikita jarama vala endoria nubuku vilita jenama. Higher. You are the King of glory. You are my God. Ìdí ebube. Ìdí omimi. You are the King of glory. You are my God. No one else can go to the place you go. No one else can wear the crown on your head. Nobody else can enter the place you enter. Ancient of days, Sanuma Mikutila. Nobody else can go to the place you go. No one else can wear the crown on your head. Oh. Nobody else can enter the place you enter. Ìdí ebube, ìdí ọ̀mìmí. You are the King of glory. You are my God. Ìdí ebube, olórí ayé. You are a King of glory. That is my God. You are beautiful beyond description, beyond Imagination. Jesus, you are wonderful, beyond description, beyond imagination. Jesus, you are wonderful, beyond description, beyond imagination. You are wonderful beyond description, beyond imagination. Oh, you are wonderful beyond imagination. Ancient of days. Father, Father, Father. Thank you for what you have done so far, Jesus. No one else can go to the place you go. No one else can wear the crown on your head. Nobody else can enter the place you enter. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi ó. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ níkàáwọ́. Kó máa sóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi ó. Yeyeye. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ níkàáwọ́ o. Kò máa sóhun tí kò lè ṣe. Kò sí o, kò sí o, kò má sóhun tí kò lè ṣe. Kò sí o, kò sí o, kò má sóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ níkàáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Ó máa jó afọ́jú rí ojú òkú dìde. Ó mẹ́ràn lára dá, ó ṣàgùndàn lọ́mọ. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ níkàáwọ́ o, kò máa sóhun tí kò lè ṣe. Ọ̀làjú afọ́jú ó jí òkú dìde. Ó máa lára dá, ó ṣàgàndọ́ lọ́mọ. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́ o, kó máa sóhun tí kò lè ṣe. Ó wá jẹ́ afọ́jú ó jí òkú dìde. Ó mẹ́rin lára dá, ó ṣàgàndọ́ lọ́mọ. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́ o, kó máa sóhun tí kò lè ṣe. You are deeper than the oceans. You are greater than the mountain. Oh, your Lord. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́ o, kó máa sóhun tí kò lè ṣe. You are deeper than the ocean, Jesus.
Eteliya saboloti inano mikubilata kò máa sóhun tí kò lè ṣe. Ìwọ lolùlànà ayérayé. Ìwọ lolùpèsè fún gbogbo àgbáyé. Ọba tó láyé àtẹkùn rẹ̀ ní ìkàwọ́ kò máa sóhun tí. Hey! Ó lajú afọ́jú, ó jí òkú dìde. Ó máa rà dá ó ṣàgọ́dọ̀ lọ́mọ. Ọba tó láyé àtẹkùn rẹ̀ ní ìkàwọ́ kò máa sóhun tí kò lè ṣe. Ó máa lára dá ó ṣàgọ́dọ̀ lọ́mọ. Ó lajú àfọ́jú, ó jí òkú dìde. Bàbá mi tó láyé àtẹkùn rẹ̀ ní ìkáwọ́ kò máa sóhun tí. Ohun gbogbo lẹ lè ṣe. Ohun gbogbo lẹ lè ṣe. Ọba tó láyé àtẹkùn rẹ̀ ní ìkáwọ́ kò máa sóhun tí kò lè ṣe. What you cannot do does not exist. Ah. Euronomi balako simana pariadu sifala eteri aluminu pa namanaja edoro alaki alumunu zebeni kalajabi eneri alumuku falaje nemekoza iyena manununu ikolomi yalanu medoko ebrunumuku tivili kalunu tialaki eloza padieda. Enerianu minu zavala ekenu janami akina jani miniku vilia taba ebrena. Ó lajú afọ́jú, ó jí òkú dìde o. Kò máa sóhun tí kò lè ṣe. For there is nothing you cannot do. You are Yahweh. You are Yahweh. I don't know what you are going through, but I'm here to tell you this morning, for there is nothing He cannot do. You are Yahweh. You are Yahweh. For there is no mountain you cannot move. You are Yahweh, Yahweh. You are Yahweh. Miracle working God. Ancient of days. Atóbi jù o, you are my God. Miracle working God. Almighty God. Atóbi jù. You are my God. Onamakubiridi. For there is nothing you cannot do. You are Yahweh. You are Yahweh. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Ṣìrègùn o. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni ènìyàn á ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló ń gbọ́ mi ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Jésù onídúró mi, Ẹ ṣé o. Tí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà yìn ọ́ o. My God, you are good. My God, you are good. My God, you are good. You are good to me. You are good. Hey, my God, you are good. Oh. My God, you are good. My God, you are good, Jesus. Oh, you are good, Jehovah. You are. Olúwa, ẹ̀dá, yeah. Olúwa, ẹ̀dá, oh, Olúwa, ẹ̀dá, oh, ẹ̀dá sí mi, ẹ̀dá. Olúwa, Olúwa, ẹ̀dá. Olúwa ẹ̀dá o, ẹ̀dá sí mi, ẹ̀dá. Chineke, Chineke, ịdị mma, ịdị mma Chineke. Ha. My God, you are good. My God, you are good. My God, you are good. You are good to me. You are. In every situation, you are good. In all circumstances, you are so good. My God, you are good. You are good. What you do, nobody can do. What you change, nobody can change. When you say yes, nobody can say no. That is my God. What you do, nobody can do. What you change, nobody can change. When you say yes, nobody can say no. That is my God. Ha. That is my God. That is my God. Oh, that is my God. Oh, that is my God. Oh, that is my God. That is my God. Oh, you are my God. What you do, nobody can do. Where you can, nobody can go. What you want to make up be like a good thing in the. That is my God. You are my God. That is my God. That is my God. You are my God. What you do, nobody can do. What you change, nobody can change. When you say yes, nobody can say no. That is my God. What you do, nobody can do. Where you've gone, nobody can go. That is my God. That is my God. That is my God. That is my God. Oh, Dependable God. Dependable God. You are dependable God. Reliable God. Reliable, reliable God. You never change, you never fail. You know they sleep, you know they slumber. No more goes. Yet no more believer. Father, we exalt your name. For there is nothing too hard for you to do. Father, you have done it before. You will do it again. Covenant keeping Father, you are my God. For I don't believe that there is any situation that my Father cannot solve. And I don't believe that there is any situation, any story that my Father cannot change. And I don't believe that there is any sickness that my Father cannot heal. That is my God. Terena manosuva ekeli ruminu balakine no jamaniki etunumu miliki kivaladela ina maduku vilika dielekotia ederu numuku vili aladi elosa. Put your hands on your head, everybody. Ederu manaku veleti yenamatos. Jẹ́ kí ògo rẹ̀ yọ. Jẹ́ kí àánú ṣẹlẹ̀ o. Ayé ń retí ohun tí màá mú bọ̀ lọ́dọ̀ rẹ̀ Olúwa. Jẹ́ kí ògo rẹ̀ yọ. Jẹ́ kí àánú ṣẹlẹ̀ o. Má jẹ́ kóhun tí mo bẹ̀rù ṣẹlẹ̀ sí mi. Alamanu mokusa. Má jẹ́ káyé béèrè wípé níbo lọ́lọ́run mi wà. Ayé ń retí ohun tí màá mú bọ̀ lọ́dọ̀ rẹ̀ Olúwa. Fi aṣọ ojú rere wọ̀ mí Ọlọ́run mi. Ayé ń retí ohun tí màá mú bọ̀ lọ́dọ̀ rẹ̀ bàbá mímọ́. Ọdún yìí lọ o, ọdún yìí lọ o. Omijé ojú mi bèrè àánú rẹ̀. Ha. Èmi ti gbẹ́kẹ̀ mi lé ọ. Kójú má ṣe tì mí o. Káyé má ṣe yọ̀ mí. Èmi ti gbẹ́kẹ̀ mi lé ọ. Kójú má tì mí o. Mo gbẹ́kẹ̀ lé ọ. Kò má sóhun tí, kò má sóhun tí kò lè ṣe. Jésù Kristi ti Nazareth, kò má sóhun tí kò lè ṣe. Yí ayé mi padà fún mi o. Yí ayé mi padà fún mi bàbá. Yíṣẹ́ mi padà fún mi o. Yígbọ́n mi padà fún mi bàbá. Má jẹ́ kí ire tèmi gbé sọ́wọ́ ọ̀tá. Má jẹ́ kí ayọ̀ mi gbé sọ́wọ́ ọ̀tá. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, dáyọ̀ mi padà. Ha. Destiny changer. The Great physician. We thank you for this afternoon. Thank you because there is nothing too hard, there's nothing too difficult for you to do. Heaven and earth, heaven and earth is on your palm. There's nothing you cannot change. There's no story you cannot change. There's nobody you cannot lead. Regardless of the bad, there's nothing you cannot do. There's nobody you cannot lead. There's nobody you cannot promote. There's no sickness you cannot heal. So Lord Jesus, we thank you for healing people, as many that are watching. Thank you, thank you, thank you, thank you for your work. Thank you for salvation. Thank you for dying. Thank you because this day, salvation is coming to their home. Salvation is coming. Salvation is coming to their home. Fresh encounter is entering homes now. Our story is being changed. Life is being changed today. Makosi prehedu, ekolima kuse patina, idekune mokupre eteti, erusa palika nuta, ikele brukusi pramana, ilago supalani ketunama, elika mana supelata. And that vision is clearer. Pray for as many watching me right now that your eyes pop open this afternoon in order for you to see the opportunities God has laid before you. I ask that the Lord, the King of Glory, open your eyes, give you understanding. I pray for that home that is about to crumble. I pray for that family that is about to be separated in the name that is above every other name. Jesus is coming to your rescue now. Devil, it does not matter what you are doing to that family. I prophesy in the name of Jesus. I speak in language devil does not understand. I speak as an oracle of the Most High God. As many homes that devil is troubling, as many homes that devil wants to scatter, in the name of Jesus, I speak peace into your family right now. Jesus is coming to your rescue in the name of Jesus. I speak to Nigeria in the name of Jesus. I speak peace. As many that are hungry, as many that are trusting God for one or two things, as many that are sad and doesn't know where to go, what to do, in the name of Jesus, is coming for your rescue right now. As many in the hospital, as many trusting God for the fruit of the womb, I can and the Jehovah is coming to your rescue now in the name of Jesus. I pray for every young people. I prophesy in the name of Jesus that your vision will be clearer, that your dream will come true in the name of Jesus. The reason why you are created is coming to reality in the name of Jesus. I ask that your eyes pop open. I ask that your ear pop open in the name of Jesus. A supernatural understanding is coming on you. Blessed be your name forever. Thank you, blessed Redeemer. For in Jesus' name we have worshipped.